Òṣùpá, mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run, àbúrò ẹ̀ ni o.
Àbúrò ẹ̀ ní Barryshowkey.
Àbúrò ẹ̀ ni o. Ọmọdé yóò mọ kíní jẹ kó má ra lọ́wọ́ ni o. Má bàjá o. Wọ́n ti bá mi sọ́lé Olúbàdàn o. Wọ́n ti pè kábíyèsí ọba Hamidu Ajíbádé pé kó dá sí o. Mo jẹ́ ní tó bá dijọ́ 8 máa lọ sọ́dọ̀ wọn láàlè pé gbogbo yín nílé Olúbàdàn tí wọ́n ti dá sí.
Ọ̀rọ̀ Barrister, ọ̀rọ̀ Barryshowkey àti Saheed Òṣùpá ó ti dọ́dọ̀ Olúbàdàn.
Wọ́n lè ní wọ́n ránṣẹ́ sí mi pé mo gbọ́dọ̀ yanjú ẹ̀ pẹ̀lú kábíyèsí ọba Hamidu Ajíbádé. Àwọn ní kí n wá ara wọn kájọ yanjú ẹ̀. So ìwọ Òṣùpá, ẹ̀gbọ́n ló jẹ́ fún Barryshowkey. Tọmọdé bá ń ṣe bí ọmọdé, àgbà ń ṣe bí àgbà o. Wo bí Barrister bó ṣe manage Wàsíù. Barrister ò fìgbà kọ̀ọ̀kan sọ̀rọ̀ Wàsíù láì darí o. Yóò torí Ọlọ́run ṣe bí àgbà o. Olúwa wà pẹ̀lú yín.
Thank you, sir.
Let me tell you a story.
Ó yá bá.
Gbogbo pàtí Barrister tó ń fa Kollington pé wà lọkọrin, Barrister akọrin fún àníkókọ. Ó train voice yẹ.
Barrister train voice Kollington.
Ní Coca Street. Kollington àwa láti Abẹ́òkúta, ẹ lọ sí number 3, number 1 Coca Street, bírísì lóyìn wà ń bẹ, ọ̀rẹ́ Barrister, ọmọ Kollington tó bá wà.
Ṣé ni ẹ ṣì wà báyìí?
Ó wà.
Àádọ́dọ̀ wọn èèyàn wa.
Wọ́n train, ó train voice ẹ̀ nígbà tó fẹ́ máa kọ́ kó kọrin fújì tó ló ti tó ń ti kọrin tó ń kọrin báyìí, torí òun bí òun jálá lóyún òun Kollington sórí tẹ́lẹ̀. Ó blend sórí Barrister. Ó sọ fún Barrister pé wọ́n mi ò lè kọ orí bó ṣe ń kọrin yẹn, mi ò lè kọ, but eventually platform yẹn ló lò.
Àjẹpọ̀ rẹ̀ gidi ni wọ́n, ọ̀rẹ́ sámú gidi.
Nígbà tí Kollington ń bú màmá, tó ń bú ìyá Barrister, tó ń ṣe
Àbáyá òde sì fáwù.
Lórí kìíní nígbà tí má jẹ́ ń sọ̀rọ̀, má jẹ́
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Má jẹ́ ń sọ, má jẹ́ ń sọ, torí màmá ni a ṣe ọmọ tí màá ń jẹun bí
Ló ń bú mi.
Ló ń bú mi.
Bàbá.
Orogún owó ni.
Ebi fújì ni Barrister ń kọ, jùjú ní kọlẹ́ ní.
Barrister dá wọn, ó dá wọn lágbónú tán. Torí ó gbé fújì lọ bá wọn ní Yaba.
Barrister.
Ó gbé fújì Yaba ní Sọ́ni tí ń jẹ́ Sọ́ni.
Ṣé kò yá àríyá ibi tí àríyá wà, night club?
Kò yẹ kí ni nìyẹn.
Jíbó ni àbí?
Jíbó nìyẹn. Sọ́ni Q Club ní Yaba, ẹgbẹ́ náà ni kò jìnnà ní Obe Miliki Sport wà. Ìgbà tí Obe Miliki Sport wà ní irú ibi ilé epo, ẹ má rẹ tẹ̀tí ẹ tẹ wá yà tí ẹ o Sọ́ni Q Club wà ń bẹ̀ yẹn ni. Àdúgbò street corner ló Síra wọn.
Síra wọn.
Ibẹ̀ ni Barrister ti bá wọn fi gbàgbàgà tó ẹ pé ìjọ tí Barrister tí àwọn ní ń ṣeré ní Wednesday ní Barrister náà ń ṣeré ní Sọ́ni ẹ ní Miliki Sport.
Ah, ó lọ kó bá wọn bẹ̀ ni.
Ó kò gùn lọ bá wọn ni o.
Ah, ah. Orogún òwò ni.
Wàláì, èrò máa yapa sí new music ní music Barrister.
New brand of music ní tó ṣe gbédé.
Ah, mo lọ cover story kan, mo lọ sọ ọ̀dọ̀ Sunny Adé njọ yẹn, mo máa fi dàgò kan, àgbo yẹn ti ń fẹ́ rẹ̀.
Àwọn ti ń lọ díẹ̀díẹ̀.
Mo wá fẹsẹ̀, mo wá sọ fún Sunny, ó yẹ kí n lọ, kí n kó gbé mi lọ, kí n.
Play ni mo ní mo fẹ́ wo musician tó ń play bẹ́ẹ̀. Mo wá lọ síbi
Ètí Barrister wà.
Barrister wà ní Obemiliki. Tí ẹ bá rí mọ́tò tó wà ń bẹ̀, tí ẹ bá rí àwọn mọ́tò tó wà ń bẹ̀.
Àwọn ti rọ́ lọ bẹ́ẹ̀.
Nígbà tó máa fi mú mi wọlé, ẹ ọlọ́nfọ̀nù kẹ́ ọ̀rẹ́ mi tí wọ́n fi tó gbé mọ́tò wọn, ó ní PR tẹ́lẹ̀. Bí mo ṣe dé báyìí tí mo ní ẹnìkan pé bá ń sọ fún PR ẹ pẹ̀lẹ́, bí ẹ ṣe gbórúkọ mi, ah, láti Ìbàdàn dá ọ̀dẹ́ mi, household name mi ní profession mi entertainment field. Ah, àwọn tó wà lókọ̀ jọ ìyàwó mi fẹ́ lárọ̀ yọ wá.
Fẹlá gangan.
Ó ràn yọ wá bọ́lá ti ṣe dá mi àwọ̀ so popular.
Nígbà tó wọ́n mú yín wọlé.
Ah, kí àtọ̀ wọlé ńkọ́. Ẹ̀bù.
Níjọ́ yẹn.
Ẹ̀bù gbà.
Lágbo Barrister.
Lẹ́nu gate tá a fi wọlé, bí Barrister ṣe rí mi lọ́kàn, Ọ̀dẹ́yẹmí di ọ̀tá máa wọlé ọ̀rẹ́ mi o.
Ó ti ń kì í.
Ó ní ìròyìn, ó níyẹn lọ́wọ́.
Barrister.
Nítorí káwọn ní fújì.
Kò máa ṣe nìyẹn. Àtàwọn náà máa ń ṣe dára Súlẹ̀ Àdìo, Òbésèré náà dáadáa.
Ètí Barrister fi tó fi wú, tó fi yàtọ̀ nìyẹn, tó fi àtọ̀ mi kéńgbà yẹn nìyẹn.
Fi yàtọ̀ nìyẹn. Àti Súlẹ̀ Màláìkà náà, gbogbo wọn báyẹn.
Ó jẹ́ pàtàkì.
So gbogbo èrò tó kúrò lágbo Sunny, ọ̀dọ̀ Barrister náà lọ.
Kì í ṣe pé àwọn àtòkù Kì í ṣe àtàwọn tó kù o, àtàwọn tó wà ń bẹ̀ o, àtàwọn tó tún ń bọ̀ o, ìdúró mo wà tilẹ̀ fi mọ̀.
Sẹ́yìn ló wá dá wàhálà láàrin wọn pé ah, ẹni fẹ́ dá nǹkan, ó fẹ́ dá nǹkan ló máa lọ́wọ́.
Ó ti shoulder to shoulder ni.
Barrister àtàwọn kọ̀ní àtàwọn ẹbí ẹgbẹ́ wọn bẹ̀ Sunny Adé ńgbà yẹn.
Ẹ wo national award tó gbà, ẹ̀mẹ́fà ló bí gbà, ẹ̀mẹ́fà ló Sunny Adé gbà.
Òun náà lọ fún Barrister.
Òun náà fún Barrister. Ah, Barrister ló pé ló fi dá lẹ̀.
Yé, ṣùgbọ́n àwọn èèyàn sọ pé oògùn pọ̀, ṣó lóògùn ni Barrister ni?
Àní kò lóògùn, kò lóògùn. Nígbà kékeré nǹkan tó ń ṣe orin jẹ́wéré yẹn, àwọn bàbá àgbàlagbà, àwọn ọba kankan, wọ́n á máa fún ní nǹkan.
Wọ́n ti fi ṣàánú ẹ̀. Wọ́n bùn ní nǹkan.
Wọ́n bùn ní nǹkan.
Nǹkan náà fún nǹkan.
Ó dẹ̀ dànù ilé ẹ̀kọ́ ká yẹn náà wọ́n ti fi nọ́ọ̀tì gbogbo oògùn yẹn kó tó kọ́ lọ kọ́lé àfojì chamber fún àwọn ilé Agége.
Ṣùgbọ́n ó wọnú àwọn àfáà gan.
Ah, àwọn ọba ń kọ́. Àwọn ọba mú débi tí nǹkan méjì mì tí ó sì ṣe yàn bẹ́ẹ̀. Wọ́n fẹ́ràn ẹ̀gàn ni.
Barrister.
Wọ́n máa ń bùn ní nǹkan ni Barrister.
Kí lẹ á miss báyìí? Kí lẹ miss?
Gbogbo nǹkan ni mo miss. Ó jẹ́ kí n tiẹ̀ lọ enjoy music. Music wo máa jọ ti Barrister? Jẹ́ kí n lọ gbọ́ Tájù System. Ah, music wo ló tún lè tó jẹ́ mixture tí mo lè gbọ́? Jẹ́ kí n gbọ́ merengue.
Rashidi Ayinde.
Rashidi Ayinde, jẹ́ kí n gbọ́ Rashidi Ayinde. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà dẹ̀ ni Òṣùpá.
Àwọn tàsìkò yìí nìyẹn.
Àwọn tàsìkò yìí nìyẹn tí ẹ rí tó ń sọ̀rọ̀ lákàyè.
Saheed Òṣùpá.
Tí wọ́n á kíyàn. Ah, Barrister ń kíyàn.
Ẹ tún padà sórí Barrister. Bọ́sà àrí new star mọ́ nínú àwọn onífújì àárí.
Á kì í sáwọn Òṣùpá, á kì í sí Pasuma.
Pasuma. Màláìkà.
Màláìkà.
Òbésèré Atawẹ́wẹ́.
Òbésèré Atawẹ́wẹ́ àti bàbá wọn ẹ̀hún K1.
The ultimate.
K1 the ultimate. Kọ́ encourage àwọn èèyàn kìíní Ìjà tó fẹ́ máa jàǹjọ sí yẹn, òun ló fẹ́ lé àwọn èèyàn.
tó ń bọ̀.
Ẹnìkan fẹ́ kí fújì, ó wá bá mi, ó ní kí n pe Saheed tó ń ṣe drama yẹn, fíìmù.
Saheed Balógun.
Balógun.
Bẹ́ẹ̀ ni.
Pé ká organize àwọn onífújì, àfẹ́kọ́ ṣe nǹkan kan fún ẹ̀hún.
Kí talent hunt.
Irọ́, láti promote program. Program Tinubu àti APC lórí rédíò kọ̀ọ̀kan. Ìgbà yẹn, àsìkò wa yẹn náà ń jà tó sọ pé àwọn jura wọn lọ. Tá a fẹ́ lọ bá?
Ta la fẹ́ lọ bá, ta la fẹ́ lọ pè?
Orientation kínní, Nigeria orientation kínní òní. Òní
Nigeria, ok, NOA.
Noah.
National Orientation Agency, yeah.
Òun lọ́gàá wọn, onílù ó ní ká lọ ṣiṣẹ́ lórí ẹ̀hún ní fújì. Òun fẹ́ kàn lọ́wọ́ nu kíní kíní kọ̀ọ̀kan, ká kó wọn jọ, ká kàn bá wọn kàn. Èmi àti Saheed yẹn àdẹ̀wọ̀ kan ní pé àsìkò ẹ̀ náà ń jà, kò wá impress Ẹ̀yẹn pé ah, ìyẹn onílù tó jẹ́
ẹni yẹn. Kì í sa onílù.
Noah. So
Ah, bàbá, ẹ ṣe gan.
Kọjọ kọjọ kọ encourage àwọn young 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 ones láti kọ fújì. Ara wọn náà help gbogbo Àṣàkẹ́, fújì ló gbé lọ lóyìnbó. Nísìnyí ó ti ń pẹ̀rẹ̀ ní afro. Orí tó dẹ́kọ̀ gbà yẹn, fújì ló pè.
Fújì.
Mo rí pé ẹ̀yin lọ fẹ́ kú lójú kan náà.
Ṣé fújì rẹ̀ ti kú ṣá báyìí?
Àfújì ò lè kú.
Kò lè kú, ká mẹ́nu kú ń bẹ̀.
Kò lè kú.
Hip hop ò sì lè lé wọlé.
Hip hop kẹ, Barrister ní ìbàjẹ́ lé hip hop ẹ̀ wà rò. Nígbà tó fẹ́ ṣe record, ó mọ̀ ọmọ cousin ẹ̀kọ́ dání yẹn wà láti north. Bá a ṣe dé studio bẹ́ẹ̀, oníbọ̀ yẹn á rap sínú record àti ṣe record tán bẹ́ẹ̀ bọ̀ yẹn wà àkàpẹ̀ sílé. Òun ní Alájí fẹ́ lò láti wọnú hip hop gbà yẹn. Alájí kan ní wo ọmọ yìí.
Kó má ṣe mọ́.
Má ṣe mọ́. Àwọn ọmọ yìí tí wọ́n ti ẹ̀ mú gbó kiri mọ́, tí wọ́n jalè, tí wọ́n ṣe kíní.
Ká tún gbélé.
Tí bá tó lọ gba èrè wọn lẹ́nu wọn, máa rap wọn yẹn, fi wọn lẹ̀.
Kọ́ máa bá tiwọn lọ.
Ayé àwọn dá green kọ̀ọ̀kan. Alájí bá ní kọ́ máa rap sí record wọn, ìbá ti bá wọn fà á. Ó bá Àgídìgbò fà á. Àti olú Àgídìgbò, ìwé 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 o, ìwé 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 o. Barrister kan akọjú lórí lọ. Àfi yọ, àfi ṣúgà sí, àfi Maggi sí.
Ṣáàdù yẹn tó ní original gan lọ tó bàbá. Kí á ní ẹ ṣe pẹ̀yìn àti àwọn tó jẹ́ Barrister fans club lénìí?
In fact, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn ọmọ mi àtàwọn náà ni. Ẹ tẹ́ rí ẹ̀hún Túndé Bùsàrí àti ẹlẹ́sìn ńlá Tókunbọ̀.
Múìlì.
Múìlì àti Adéṣígbìn.
Adémọ́lá Adéṣígbìn.
Adémọ́lá Adéṣígbìn, ẹ̀hún Mọ̀rúfù, ẹ̀hún Mọ̀rúfù Rasaki, Mọ̀rúfù Rasaki, ẹ̀hún Bello Ìlọrin, lọ́yà.
Lọ́yà Bello kì í lọ́yà.
Lọ́yà Barrister Abdulgani Bello, ẹ̀hún obìnrin Alájà Òṣòdì, Tàwọn Òṣòdì, ẹ̀hún Akéwù, gbogbo àǹkan náà wà, Akéwù àti Lọ́lá, Lọ́lá Ọlájímọ̀, ẹ̀hún Bọ́láńlé Ibrahim, ẹ̀hún obìnrin Akínṣọlá yìí sábà lórí bẹ́ẹ̀ náà kọ́ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Tó pọ̀ lóríṣiríṣi.
Tó pọ̀ bẹ́ẹ̀, tó pọ̀ bẹ́ẹ̀ lọ. Lukman Badru, gbogbo ọbẹ̀ yẹn, wọ́n ṣe, wọ́n kó ẹ̀kọ́ kan.
Ajá Mọ̀súrà.
Ajá Mọ̀súrà.
Tó wà lamẹ́ríkà.
Ẹ̀kọ́ kan náà, bó tẹ́ jẹ́ pé mo ti gbúrò ẹ̀ tó lọ́dún 2.
Ẹ̀ wọn kà àwọn náà lọ àṣẹlẹ̀ sí wọn.
So wọ́n bẹ̀ yẹn.
Wọ́n ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa.
Látàrí pé ẹ jẹ́ olólùfẹ́ Barrister.
Nítorí pé wọ́n jẹ́ olólùfẹ́ Barrister. Wọ́n bá ti rí mi báyìí, wọ́n á yẹ mi sí ni. Wọ́n á yẹ mi sí ni. Adéṣepin ẹ̀ ọmọ Ọláwùmí.
Ọláwùmí, Ọláwùmí, Ọláwùmí yá.
Ọláwùmí. Ọláwùmí, orúkọ first name wọn sápá mi lórí. Àwọn náà tó bá ti pàdé mi lóde ṣáá, á ní kí n gbowó epo. Tèmi náà bá tẹ́tí rí, ó ti mọ̀ pé Register ní Ọláwùmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọkọ̀ ti balẹ̀. Àti gbogbo wọn yẹn àtàwọn tẹ́ ẹ̀ rántí lórúkọ báyìí.
Tí tó sápá mi lórí, gbogbo ọmọ dúpẹ́ lọ́wọ́ wọn, Ọlọ́run á wà pẹ̀lú wọn.
Aláàmà mi, aláàmà mi.
Barrister tó fẹ́ ṣe.
Barifest ọdún yìí.
Barifest tó fẹ́ ṣe ní June. Agbára Ọlọ́run, Ọlọ́run á bá wọn ṣe o.
Aláàmà mi.
Àfẹ́ o, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Aláàmà mi.
Mo gbọ́dọ̀ rántí Barrister, mo gbọ́dọ̀ rántí ẹ̀. Torí kì í ṣe tí mo lè máa ṣàlàyé rántí. Yàtọ̀ sí pé àjọ wà látàgbọ́lé kan náà láyẹyẹ. Kò tẹ́ jẹ́ pé agboolé àwọn Òṣùpá ni mo ti wá nílà níbà. Màmá mi ọmọ làníbà ni.
So ọmọ Ìbàdàn gangan ní.
Ọmọ Ìbàdàn ni mí ní ti bàbá àti ìyá. So ọmọ mi ní Òṣùpá. Torí bọ̀dá lè mọ̀ pé bàbá ẹ̀ Barrister, bọ̀dá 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 ń pè wọ́n. So
Wàhálà tó wà láàrin Òṣùpá àti Barisókì, wàhálà tó wà láàrin Òṣùpá àti Barisókì, kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gbà wọn méjì?
Kọjọ tó lọ́lọ́ kí Òṣùpá jọ. Òṣùpá ni máa bẹ ẹ̀gbọ́n ẹ̀, òun lọ ẹ̀gbọ́n. Kò ṣe bí àgbà gẹ́gẹ́ bí orin tó ń kọ.
Wa ẹ ṣé, àdúpẹ́, a máa rí bá ọ. Á èyí tẹ́ ṣe náà ní ojú òun, àdúpẹ́ o. Tó ọjà tó bọ̀ dalẹ̀ o.
Àmín.
Àdúpẹ́ o. Orúkọ yín lẹ́ẹ̀kan sí, ká máa lọ́lẹ̀ wa.
Elder Dayo Ọdẹ́yẹmí, veteran journalist.
Ẹ ṣé gan, ó dàbọ̀.
Ẹ ṣeun.